Awuzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ káàsán, kúrò lẹ́ka lẹ́ ṣàlàfíà lẹ́wà gẹ́gẹ́ bí èmi on point by two ṣe wà lẹ́ni. Thank you for joining me. For the English version, join me on my Facebook page, Let's Learn Together. There's no S. Lórí tèmi, ó tún ga jù. Ẹ̀yin tèmi, ẹ bá mi wò tán. Àní take time yín látọ̀, ẹ̀yin náà mọ̀ mi nà. Ọlákúnlé Wàlíyùláhì, Ọlákúnlé Wàlíyùláhì, Ọlákúnlé Wàlíyùláhì was last seen ní Jayi 1. Ó ní as at that time, ó ní Imam Yorùbá Mosque níbi tí wọ́n pè ní Katampe ní sub sub Abuja. Ọlákúnlé Wàlíyùláhì ó ti relocate o láti ìlú Abuja sí ìlú Ogun State because ọmọ Ogun State ni. Wọ́n ní ara àwọn tí wọ́n èé ṣèyàn, ẹranko tí wọ́n ń daṣọ èèyàn bora ni wọ́n. Bẹ́ẹ̀ àwọn náà, àwọn tí wọ́n sọ yìí kì í ṣẹ̀bi wọn o. Àwọn náà wọ́n ti tasẹ̀ àgẹ̀rẹ̀ tí wọ́n ti fún wọn lépè ní. Wọ́n ní wọ́n máa ń na obìnrin. Ah! Wọ́n ní wọ́n máa ń na obìnrin gan. Wọ́n nà nà nà. Àbújá ò gbà wọ́n mọ́. Wọ́n ti sá lọ sógun. Wọn ò sì tí ì wẹrí wọn. Wọn ò tí ì deliver wọn. Wọn ò tí ì gbàdúrà wọn fún wọn dáadáa. Wọ́n ní ọmọ wẹrí ẹ, kọ́ mọ́ bá zẹ́rí ẹ. Wọn ò tí ì bá wẹrí ẹ, wọn ò deliver rẹ̀. Ó ti bọ́ sí ìlú Ògùn. Ẹ̀yin òbí, ẹ wà careful. Tẹ bá rí pọkùnrin gentle, ẹ wádìí ẹ̀ kúnlẹ̀kúnlẹ̀. Traces lélẹ̀ tí mo fẹ́ sọ fún yín. Tẹ bá rí ọkùnrin tó bá wà aggressive, ẹ mọ̀ mind stature o. Ọkùnrin bá ti wà aggressive, tí ò ní tẹ́ lọ́rùn, tí gbogbo ò tẹ́ lọ́rùn, tó yẹ sà alhamdulillahi fún gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fún un, tó mọ́ sábà complain. Tó bá complain tán, á wá rẹ́rìn kan tó burú sínú, á rẹ́rìn wickedness. Ẹ rí i pé ẹ̀rín yẹn ò dénú. Wọ́n mọ́ sábà máa ń fọwọ́ ra ọwọ́ báyìí. They always rub their palms together. Mi ò sọ pé 100% o, but tẹ́ bá rí ọkùnrin báyìí tó ní traces wọ̀nyí, ẹ wádìí ẹ̀ délẹ̀délẹ̀ kẹ́ ẹ tó fọmọ yín fún o. Àwọn ọmọ ń na ọmọ ní o. Eléyìí ó na gbogbo ìyàwó rẹ̀ tẹ́sì, ó sọ wọ́n di aláàbọ̀ ara. At the end of the day, ẹ mọ̀ nǹkan tó máa ń sọ, á ní gbogbo wọn yà, á ní wọ́n gbogbo ìyàwó rẹ̀. Ó bá lè kan lọ, ó fẹ́ kan, ó sì máa ń rí wọn mú lọ́wọ́ lé àmọ́ bó ṣe ń ṣe. Á ní wọ́n ń yàlè, wọ́n ń yàlè, wọ́n ń yàlè. Bẹ́ẹ̀ náà sì ni irọ́ ni. Wọ́n ló máa nà wọ́n. Ṣé ẹ mọ̀ pé mo ṣe program kan? Sorry please. I'm sorry. So that ká fi clear throat. Ṣé ẹ pé mo ṣe program kan tí mo ní ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ ní feelings dáadáa, tẹ́ ẹ̀ mọ̀ bí ọkọ Osinachi ṣe máa ń nà. Mo wá pass fídíò kan tí bọ̀bọ́ kan ti na baby lady kan. Mo ní kí ẹ wò ó kẹ́ lè bá ní feelings ẹ̀. Nìyẹn kan wá pass ẹ̀ sí mi pé bye bye. Ìgbà tí mo sì wádìí, ó jẹ́ pé lóòótọ́ ni. So ìwádìí ló fi yé mi nísìnyí. Ìyẹn náà sọ wípé ìbẹ̀rù wọ́n pé bóun ṣe wà á sìn, pé ẹ̀rù ń bà ń pé kí obìnrin kan má lọ há sí ọwọ́ Ọlákúnlé Wàlíyùláhì yìí, ọmọ ìlú Ògùn ni. Ṣé ẹ mọ̀ pé nísìnyí wọ́n lè ti lè change orúkọ, ẹ lè mọ̀ mọ̀, bẹ́ẹ̀ ẹ mọ̀ wádìí èèyàn dájúdájú. Ẹ mọ̀ wádìí èèyàn kúnlẹ̀kúnlẹ̀. Wọ́n ló máa dè wọ́n mọ́ chair, ó máa nà wọ́n. Lẹ́yìn ìgbà tó bá nà wọ́n tán, á wá kó bá sùn fún wọn. Wọ́n ní lifestyle nìyẹn. Bó ṣe máa ń ṣe obìnrin yàmàyàmà nìyẹn. Lifestyle nìyẹn. Kò ní one particular woman. Ó dè wọ́n mọ́ bí ceiling. Wọ́n ní ìgbà míì báyìí, wọ́n ní this ẹ̀yà tó sọ from info tí mo gbọ́, ó ní ètò òun witness, ó ló ń wá bíi pé kó rí ọ̀bẹ, kó rí àdá, pé kó fi gún obìnrin yẹn. Kò tètè rí. Wọ́n ló wá mú kí wọ́n fi ń ro àmàlà. Wọ́n ló dàbò, ó dàbò, ó dàbò. Wọ́n ní gbogbo obìnrin tó wà ní gbogbo wọn ló ti sọ di aláàbọ̀ ara. Àbà, àbà. Àwọn some people, they are sadists. Àwọn èèyàn míì wọ́n è ṣe èèyàn, wọ́n ní mental disorder. Ẹ̀yin ò dẹ̀ ní mọ̀, ẹ rò pé èèyàn ni wọ́n. Mo ní mọ̀, tẹ́ ẹ bá rí wọn, ẹ ti mọ̀, wọ́n è wà comfortable. They are always busy doing something with their palms. Ẹ yàgò fún wọn, ẹ yàgò fún wọn. Ọmọ wo ní kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Àwọn obìnrin, àwọn a mọ̀ pé wọ́n ní tiwọn lọ́wọ́, but ìyà yìí ń jẹ obìnrin púpọ̀ jù ju ọkùnrin lọ. Ó ń jẹ obìnrin púpọ̀ jù ju ọkùnrin lọ. Ẹ dákun, we want a stop to it. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ sí Osinachi? Ó dàbí pé eye opener ni. May her soul rest in perfect peace. May her gentle soul Rest in perfect peace. That is Osinachi Nwachukwu. In fact, these days, if I open YouTube, there's nothing I see anymore apart from Osinachi post. Kíní yẹn ń dùn àwọn èèyàn, wọn ò mọ bí wọ́n fẹ́ gbé kà. Èmi gan mi mọ bí tí mo fẹ́ gbé kà. Ó ń ká mi lára, ó ń dùn mí, ó ń dùn mí, and we have to move on. Ẹ̀yin èèyàn, and stop showing us those posts. It's okay. Post kan wà tí mo rí recently, the way tí wọ́n ṣe ṣe ẹ̀yìn arábìnrin yìí, maybe she's the one, maybe they just use it. Wọ́n ní ẹ̀yìn ẹ̀ mọ̀mọ́ tó bí Osinachi, ó ń sọ pé for 8 good years. Irú ọkọ wo nìyẹn? Ẹ̀yin mọ̀mọ́, ẹ mọ́ kéré nídìí nǹkan yìí. Ẹ mọ́ kéré nídìí nǹkan yìí. Ẹ mọ́ kéré, no matter how much the man pay, òun kọ́ ló bá yín bí. Ẹ mọ́ kéré, ẹ mọ́ jẹ́ kí ẹ̀mí waste. Ṣó yé yín? Ẹ̀yin èèyàn, ẹ mọ́, it's okay about Osinachi post. It's okay. It's making us feel bad too much. It's okay. So after that, we are saying enough is enough. A fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sáwọn obìnrin mọ́ ni a fi ń kégbe báyìí. A fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sóbìnrin mọ́. Tí marriage bá ti ń threaten, work out. Abusive púpọ̀ ló wà. Abusive àìfún obìnrin lóúnjẹ wà. Abusive àìbó obìnrin sùn dáadáa wà. Tó neglect ìyàwó rẹ̀, tó lọ mọ bára ta sùn. Tó abusive tó jẹ́ pé òun mọ̀ gbóbìnrin wọnú ilé wà. Abusive tó jẹ́ pé wàá mọ̀ pàlè lójú ìyàwó ẹ̀ wà. Emotional abuse wà tí wàá mọ̀ sọ̀rọ̀ chákàchákà. Abusive tó jẹ́ pé ìyàwó rẹ̀ nìkan ló ń náwó, ìwọ́n fowó rẹ̀ gbálẹ̀. Abusive náà ni. Abusive ni pé ìyàwó rẹ̀, your wife, ó ń shame ẹ, ò lè gbé jáde. Abusive ni pé àtijọ́ tẹ́ ti fẹ́ ìyàwó, ẹ gbé ìyàwó yín jáde. Abusive náà ni. Abusive ni pé ìyàwó rẹ̀, wàá mọ̀ retí pé kí ìyàwó rẹ̀ must tó sanwó kí wọ́n tó sanwó oúnjẹ nínú ilé. Abusive ni. Abusive ni pé tó o bá wàá jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, ìyàwó rẹ̀ ni kó mọ̀ ṣe gbogbo ẹ̀ fún ẹ. Honey, honey, dear, sweetie, give me drinking water, give me the bathing water, give me this one, give me this one. You turn your wife to slave. Abusive marriage náà ni. The crown of it náà ni kíyàn mọ̀ nà obìnrin gbogbo ẹ̀, because small small, small small, small small lack of love, lack of money, lack of intimacy, lack of sweet sweet names, lack of going out, òun ló máa lead sí beating at the end of the day. Gbogbo all this lack of everything, deficiency ní marriage, at the end of the day it will lead to punching. So we don't want it anymore. It is okay. May Osinachi Nwachukwu, may her soul rest in peace. Enough of those posts, enough of those posts. And at the same time, marriage must continue. Marriage is not the problem. The problem only the human being with their bad behaviour, which must stop, which must stop. So tí ọkùnrin bá ti mọ̀ pé a máa gbórúkọ ń jáde, in fact, a máa show picture ẹ̀. Ṣé rí ti Ọlákúnlé Wọ̀díyù láì yìí, mi ò rí picture ẹ̀. Ṣóyè, mi ò rí picture. Mo trace profile ẹ̀, mi ò rí picture, kí n má lọ mú wrong person. But ẹ ti mọ̀ pé he was once an imam ní Katampe. So the federal public, the general public, be aware of such men. Ẹ dákun, we need to continue. May the soul of àwọn tó ti kú, may their soul rest in perfect peace, perfect peace. Àwa àní kú nísìn, àní kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Ọlọ́run má jẹ́ ká pàdé ọkọ tó yin wa lọ́rùn, àbí tó yin àwọn ọmọ wa lọ́rùn, àbí tó yin àwọn obìnrin lọ́rùn. Ọlọ́run gbé wa lékè àwọn ọkọ bẹ́ẹ̀. So I have to move on. This is On Point by Two, using my words for this. Bye for now.